Welcome to Yoruba Kiddies.
Ba, ba, black sheep. Ba, ba, àgùntàn dúdú. Have you any wool? Ṣé o nírun olú? Yes sir, yes sir, three bags full. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àpò mẹ́ta kún. One for the master, ẹyọ kan fún olórí. One for the dame, ẹyọ kan fún ìyá ilé. And one for the little boy, àti ẹyọ kan fún ọmọkùnrin kékeré who lives down the lane, tó ń gbé ní òpin òpópónà. Oh, oh. One for the master, ẹyọ kan fún olórí. One for the dame, ẹyọ kan fún ìyá ilé. And one for the little boy, àti ẹyọ kan fún ọmọkùnrin kékeré who lives down the lane, tó ń gbé ní òpin òpópónà. Oh. Ba, ba, black sheep. Ba, ba, àgùntàn dúdú. Have you any wool? Ṣé o nírun olú? Yes sir, yes sir, three bags full. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àpò mẹ́ta kún. One for the master, ẹyọ kan fún olórí. One for the dame, ẹyọ kan fún ìyá ilé. And one for the little boy, àti ẹyọ kan fún ọmọkùnrin kékeré who lives down the lane, tó ń gbé ní òpin òpópónà. Oh, oh. One for the master, ẹyọ kan fún olórí. One for the dame, ẹyọ kan fún ìyá ilé. And one for the little boy, àti ẹyọ kan fún ọmọkùnrin kékeré who lives down the lane, tó ń gbé ní òpin òpópónà. Oh. Oh, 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 oh. Oh, oh, oh. Ba, ba, black sheep. Ba, ba, àgùntàn dúdú. Have you any wool? Ṣé o nírun olú? Yes sir, yes sir, three bags full. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àpò mẹ́ta kún. Ba, ba, black sheep. Ba, ba, àgùntàn dúdú. Have you any wool? Ṣé o nírun olú? Yes sir, yes sir, three bags